Balẹ̀ mo rí bàbá. Ìgbóhùn rẹ̀.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Ènìyàn ní Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó tóbi. Ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Olúwa ó dára, yéyé ó dára. Olúwa ó dára, yéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára, yéyé ó dára.
Olúwa ó dára, yéyé ó dára. Olúwa ó dára, yéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára, yéyé ó dára.
Ẹ wá wo, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ láyé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ láyé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó ráyè fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, ìyanu, ìyanu lórúkọ rẹ̀, ọba tó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Kò sáyé lókè, ó wà ní fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba, yọ̀rọ̀yọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀.
Orí olóko.
Láyé mi, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà pàṣọ Ọlọ́run mi, wípé ẹ wá, àyà pàṣọ Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, lẹ ṣe dá mi sí o bàbá, lẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa ń ṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Mo rẹ́pọ̀ bàbá, mo rẹ́pọ̀ ọmọ, mo rẹ́ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ òun. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá àgbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe ọgbọ́n àti ìmọ̀ àti òye mi, mo tún fi ní àǹfààní àti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe, nítorí pé agbára mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, ọgbọ́n ìmọ̀ àti òye mi kọ́ tí mo bá tún náfààní àti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí. Ìwọ àní oore ọ̀fẹ́ àtàánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ ni Olúwa ọmọ ṣe. Ìwọ Ọlọ́run ọ̀gá ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé kábíyèsí rẹ bàbá, kábíyèsí rẹ ọmọ, nítorí pé wọ́n ti tutù gún wa láàrin wa láti jẹ́rìí agbára rẹ, láti ṣúre fún wa àti àwa tí àwa níbi àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Àgbo ìyẹn ògo yẹn láti forúkọ rẹ, gbogbo ògo yẹn ládàá pàṣẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, láti orí tẹ̀mí wa, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àánú la béèrè fún, bàbá, ṣàánú fún wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ ní òwúrọ̀ yìí àní ní ìdájí yìí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, láti ọ̀run wá, ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fún wa ní àǹfààní àti lè gbọ́ àbí láti wọ́n fún wa tí wọ́n bá wa sọ, bàbá, jí kó lápá nínú ayé wa àti àwa tí àwa níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yá kó mú ìtàn rere bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nítorí ògo àti ìyìn lógo rẹ, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí wọ́n mú wa gbọ́ ní ìdájí yìí. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀run ìṣeré ẹnì kọ̀ọ̀kan wa kó ṣe pápátá, kí gbogbo ògo sì jẹ́ mọ́ jẹ́ tìwọ Ọlọ́run alààyè títí ayé àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ ni àwọn sì mọ yọ̀ títí ayé àìnípẹ̀kun pẹ̀lú ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen, amen. A lọ kà nínú ìwé Galatia orí 5, ẹsẹ̀ 7 dé 10, èyí tí a ń tẹ̀síwájú nínú rẹ̀ ní àná. Mo bẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ Ọlọ́run. Galatia orí 5, ẹsẹ̀ 7 dé 10. Ẹ̀yin tí ń sáré dáradára,
Ẹ̀yin tí ń sáré dáradára, Ta ní hà dí yín lọ́wọ́
ta ní hà dí yín lọ́wọ́ kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́?
Kí ẹ̀yin ó má ṣe gba òtítọ́.
Ìyípadà yìí kò ti ọ̀dọ̀ ẹni tí ó pè yín wá.
Ìyípadà yìí kò ti ọ̀dọ̀ ẹni tó pè yín wá.
Ìwúkàrà kì í mú gbogbo ìyẹ̀fun wú. Mo ní ìgbẹ́kẹ̀lé sí yín
Mo ní ìgbẹ́kẹ̀lé sí yín
nínú Olúwa pé
nínú Olúwa pé
ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn,
ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn,
ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu
ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu
yóò ru ìdájọ́ tirẹ̀.
Yóò ru ìdájọ́ tirẹ̀.
Ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́.
Ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́.
Amen. Mo gbé orí ẹsẹ̀ 9 láti dánu dúró, orí ẹsẹ̀ 10 láti kò mọ ní òní. So tá a bá wo ẹsẹ̀ 10 yìí, tá a wá padà sí ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 8, a rí wípé ibẹ̀ ló ti gbé dé gbogbo àwọn tá a ti ń bá bọ̀ láti ẹsẹ̀ 3 títí tó fi dé ẹsẹ̀ 9 yẹn. Now, nínú ẹsẹ̀ 7, ó sọ wípé ẹ̀yin tí ń sáré dáradára, ta lẹni tí ó dín lọ́wọ́ kẹ́ẹ̀kẹ́ mọ̀ sí gbọ́ òtítọ́? A sọ fún wa wípé dandan ni fún wa láti jẹ́ ẹni tó ń gba òtítọ́, tó sì jẹ́ ẹni tó ń sọ òtítọ́, tó jẹ́ ẹni tó láti gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé òtítọ́ àti ìgbé ayé òdodo àti ìgbé ayé ìwà mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a sọ fún wa wípé a gbọ́dọ̀ rí wípé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, a kò gba ohunkóhun àbí ẹnikẹ́ni láàyè láti dí wa lọ́wọ́ láti mọ gbọ́ òtítọ́ àbí láti mọ sọ òtítọ́, pàápàá jùlọ láti mọ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé tó fi ògo àti ìyìn fún Ọlọ́run, láti mọ jẹ́ kí àwọn mìíràn kí wọ́n mọ tí ń ṣe ìfẹ́ àti òtítọ́ àti òdodo Ọlọ́run, láti mọ mú ọkàn àwọn mìíràn súnmọ́ Ọlọ́run àti láti mọ mú àwọn mìíràn jẹ́wọ́ Jésù Kristu ní Olùgbàlà, pàápàá jùlọ láti mú ọ̀rọ̀ Jésù Kristu wá sí ìmúṣẹ nínú ayé wa, èyí tó sọ wípé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé àti iyọ̀ ayé. Èyí tó túmọ̀ sí wípé ni pé tí èmi àti ìwọ ẹnì kọ̀ọ̀kan wa, ojúṣe wa ni láti mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, láti mú àwọn tí wọ́n wà lẹ́yìn agbo wá sínú agbo, láti wá àwọn tí wọ́n ti sọnù rí ká sì mú wọn padà wá sí ilé. So nígbà tá a máa ń ṣe eléyìí, a rí wípé a nídìí kí a múra ká sì kíyèsára kí ẹnikẹ́ni kan kó má ṣe ṣì wá ní ọ̀nà àbí kó má ṣe dí wa lọ́wọ́ láti lè mójútó eré ìje yìí, láti lè sá dáradára bó ti tọ́ àti bí ó ṣe yẹ níwájú Ọlọ́run, fún ìgbàlà àwọn mìíràn àti fún ògo Ọlọ́run. Nítorí pé ní kíni, nígbà tí a bá sáré ìje yìí dáradára, tá à ń dúró nínú òtítọ́, tá à ń ṣe gbogbo nínú òtítọ́, nínú òfin Ọlọ́run alààyè, tá a rí wípé a mọ̀ jèrè ọkàn àwọn mìíràn. Gẹ́gẹ́ bí mo ṣe mọ tẹnumọ́ láì tí ìyanu gbàgà wípé gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n mọ̀ gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà wọn, Bẹ́ẹ̀ gẹ́gẹ́, láì mọ̀, láì jẹ́ pé wọ́n mọ̀ rí, láì jẹ́ wípé kí ni ìwọ gangan mọ̀ wọ́n rí, wọ́n kàn mọ́ rí ọ ní ìkọjá lásán, ṣùgbọ́n wọ́n mọ̀ ti pasẹ̀ rẹ̀ gba Jésù Kristi lólúwa àti olùgbàlà wọn. Wọ́n sì bẹ ti pasẹ̀ bẹ́ẹ̀ súnmọ́ Ọlọ́run sí ju bí wọ́n ṣe súnmọ́ lọ nípa àwọn èso tí wọ́n mọ̀ rí tó ń jẹyọ nínú ayé rẹ̀. So tá bá ti ń ṣe eléyìí, á rí wípé à ń mú àwọn mìíràn náà tún súnmọ́ Ọlọ́run láti mọ ìyẹn ológun, láti mọ fi títóbi Ọlọ́run àti láti mọ fi hàn níbi gbogbo tí a bá ti là kọjá àbí níbi gbogbo tí a bá dé. Now, so fún ìdí èyí, a gbọ́dọ̀ rí wípé kò sí ẹnìkan èèyàn yóò kó wù kó jẹ́ tó gbọ́dọ̀ ṣì wá lọ́nà. Tẹ́ mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ kíyèsára pẹ̀lú yẹn, àwọn ẹni ìpè àti àwọn ẹni ìfàmì òróró yàn, nítorí pé kí ni, púpọ̀ nínú wọn ni wọ́n máa ń jẹ́ àwọn aṣinilọ́nà fún ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nípa wípé kí ni, kí wọ́n mọ tú ọ̀rọ̀ Ọlọ́run lọ sí ibi tí ó bá pé àwọn àti níbi tí ó bá tẹ́ àwọn lọ́rùn. Pàápàá jùlọ nípa wípé kí ni, kí wọ́n máa tú ọ̀rọ̀ Ọlọ́run àbí kí wọ́n máa fi kọ́ àwọn ènìyàn fáǹfààní wípé kí àwọn èèyàn kí wọ́n lè máa sọ nípa titi wọn àbí rò nípa titi wọn wípé wọ́n gbóná àbí wọ́n ní ìmọ̀ àti òye nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ìmọ̀ mú kí wọ́n kó bá ayé ọ̀pọ̀lọpọ̀ láti dí àwọn mìíràn lọ́wọ́. Àwọn kan tiẹ̀ ń bẹ, kì í ṣe pé kò sí àìní tàbí ṣùgbọ́n owú jíjẹ. Ìyẹn ni wípé kí ni, tí wọ́n bá ti rí ọ wípé ọ jẹ́ ẹnìkan tó jẹ́ wípé Ọlọ́run fún lẹ́bùn tó sì ń lo ẹ̀bùn rẹ̀ bó jáde bó ṣe yẹ, tí wọ́n bá rí wípé ẹ̀bùn rẹ̀ ó tayọ ju titi ẹ̀ lọ, ọ̀nà bí yóò ṣe dí ìwọ lọ́wọ́, bí yóò ṣe dá ọ dúró láti má lè tẹ̀síwájú ni yóò ṣe kí ni, ni yóò mọ lépa, ni yóò mọ wá káàkiri. So fún ìdí èyí, yóò á máa lo ipò àti àṣẹ tí ó ní láti máa fi rí wípé kí ni, òun fi àwọn ọ̀rọ̀ àbí àwọn ìgbésẹ̀ kan láti fi dá ojú ọ̀nà rẹ rú, láti dá ọ dúró. Ìdí nìyí tẹ́ fi rí tí bẹ́ẹ̀ tí pé ó fi sọ nínú ẹsẹ̀ keje wípé ẹ̀yin tí ń sáré dáradára, ta ní kí ni, ta ní dín lọ́wọ́ wípé kẹ́yìn ọmọ sì sáré dáradára mọ́? Èyí tó tún wá dàbí rẹ̀, á rí i pé ó tún wá sọ wípé tí ẹ bá gbọ́ nǹkan kan tó yàtọ̀ sóhun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, wípé jẹ́ ìmọ́lẹ̀, jẹ́ iyọ̀, nítorí pé ìwọ ni ìmọ́lẹ̀ àti iyọ̀ ayé, èyí tí Jésù Kristi sọ. O gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kì í ṣe àṣọdọ̀ Ọlọ́run ni eléyìí ti wá. Gẹ́gẹ́ bí mo sì mọ sọ wípé nígbà tó bá gbọ́ tí àní ẹnìkan bá sọ wípé òun ríran wípé ó kù, gbà wípé kí ni, ìran àtọ̀dọ̀ Sátánì wá ni, kì í ṣe ìran àtọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni, Ọlọ́run èrò àlàáfíà ló ní sí àwọn tirẹ̀, kì í ṣe èrò ibi. So tí ọ̀rọ̀ ikú bá ń bẹ níwájú rẹ, Ọlọ́run fúnra ara rẹ̀ yóò ti jà, yóò ti ṣẹ́gun pátápátá fún ọ. Yóò kàn sọ fún ọ wípé ọmọ, lọ gbé ìgbésẹ̀ báyìí kó lè bá ní ìdí àti pàtàkì láti yin òun lógo ni. Kì í ṣe wípé àmọ́ sọ fún ọ pé ikú ń bẹ níwájú rẹ, lọ ra màálù 10, lọ ra òróró, lọ ra iyọ̀, lọ ra tòmátì, lọ ra àlùbọ́sà, lọ ra rẹ́sì. Gbọ́ mi, gbogbo ẹ tí bá ti ń sọ léyìí fún ọ, kò sí àní-àní, ó rí wípé kí ni, oúnjẹ ti tánu lé rẹ̀. So oúnjẹ tí ó tánu lé rẹ̀ lọ́wọ́ á fẹ́ kà sí ìwọ Ọlọ́run wípé kó wá rà míì sínú ilé rẹ̀, kó wọn bá lè mọ ní oúnjẹ nílé láti lè mọ jẹ lásìkò tó wù àti lásìkò tó fẹ́. Ìyẹn nìkan kọ́, láti lè mọ bọ́ àwọn fámìlì rẹ̀, kó wọn mọ yọkùn, kó mọ yọkẹ, kí wọn kò sì mọ ṣe kí ni, kó mọ gùn ní ọrùn, kó wá mọ gbẹ ní ẹ̀kẹ́. Lẹ́yìn rẹ̀, ẹlòmíràn, ẹ rí i pé kí ni, nígbà tó oṣù bá ti parí, tí wọ́n mọ̀ pé wọ́n sanwó lé, wọ́n sanwó náà, wọ́n sanwó mi, ìgbà lórí tí wọ́n mọ̀ rí àwọn ọ̀rọ̀ búburú, àwọn ọ̀rọ̀ tí ò dáa láti mọ̀ fi kó ọ láyà jẹ, láti mọ̀ fi bọ̀ lẹ́rù. O gbọ́dọ̀ ṣe gbá, o gbọ́dọ̀ ṣàwo, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ibi tí ó kù sílẹ̀ ni pé mowó wa àbí ra kan báyìí, ra kan báyìí. Ìjẹ́ pé nǹkan tó bá rà yẹn, wọ́n tún náǹfààní àti lè tún ta padà láti fi jẹ́ pé owó kó wọlé fún wọn. Nípa eléyìí, a rí wípé irú àwọn ènìyàn bẹ́ẹ̀, irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo wọn pátá, ẹ mọ kíyèsí wọn, wọ́n máa ń ṣe gbogbo ènìyàn láti mú ènìyàn kúrò níwájú Ọlọ́run, láti dá ènìyàn dúró nípa eré ìje sísá. So o gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kò yẹ kí ohunkóhun kan kó wà kó dí ọ lọ́wọ́ láti lè tẹ̀síwájú nínú eré ìje sísá rẹ. Bẹ́ẹ̀ ni láti gba òtítọ́ àti láti sọ òtítọ́. Now, nígbà tí ó bá wá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ nínú ẹsẹ̀ ìkeje yẹn wípé ọ̀pọ̀lọpọ̀, kí ló fà tẹ́lómi tí wọ́n fi máa ń bẹ̀rù àti sọ òtítọ́? Kí ló fà tẹ́lómi fi máa ń bẹ̀rù àti gbọ́ òtítọ́? Kí ló fà tẹ́lómi fi máa ń yẹra fún bí ẹ ti ń pè ènìyàn láti láì tẹ́lẹ̀ fi máa ń bẹ̀rù ènìyàn láti lè sọ òtítọ́ àbí láti lè dúró lórí òtítọ́? Kò sí nǹkan méjì tó pé yẹn mọ̀ wò wípé ẹni yìí tó ń bá sọ òtítọ́ fún un àbí tó ń bá gbé ìgbésẹ̀ ìwà òtítọ́ níwájú rẹ̀, yóò di wàhálà sí òun lágbádá, yóò mọ̀ bá òun jà, àbí àwọn nǹkan tí ọba ẹ̀kọ́ òun ò rí gbà lọ́wọ́ rẹ̀ kò ní rí gbà mọ́. Tó ẹ á gbọ́n tó wí nínú ẹsẹ̀ 10, ó ní, mo ní ìgbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa pé Ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn, ṣùgbọ́n ẹni tí ó yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀, ẹnikẹ́ni tí ó wù kó jẹ́. Ìyẹn ni wípé ó ní ìdánilójú àti ìgbàgbọ́ nínú wa wípé a kò ní gbẹnikẹ́ni láàyè, èyí ní gbẹnikẹ́ni láàyè, ìwọ náà gbọ́dọ̀ gbẹnikẹ́ni láàyè láti dúnkokò mọ́, láti máa halẹ̀ mọ́, láti má lè tẹ̀síwájú nínú eré ìje sísá fún ìlépa ìjọba Ọlọ́run, láti má lè máa dúró nínú òtítọ́ àti nínú òdodo. Ẹni yòówù kó wù kó wà níwájú ẹgẹ́ bí mo ti sọ ṣáájú. Má gbà fún ẹnikẹ́ni láti lè mú ọ kúrò nínú òtítọ́. Má gbà fún ẹnikẹ́ni láti lè dí ọ lọ́wọ́ láti sọ òtítọ́. Má gbà fún ẹnikẹ́ni láti jẹ́ pé kí ni ó fi ìdúnkokò àbí agbára àbí ohun tó ní tó fẹ́ fún ọ láti fi dí ọ lọ́wọ́ láti lè tẹ̀síwájú nínú òtítọ́ àti nínú ìwà rere àti ìwà mímọ́ àti ìgbé ayé ọmọ Ọlọ́run. Ohun yòówù kó wù kó jẹ́ kí ohun tó ń kó lè ní tí ó lè fi ṣe ọ léṣe àbí tí ó ní tó lè fún ọ, tí ó sọ láǹfààní, tí ó sọ pé òun kọ̀ láti fún ọ nítorí wípé kí ni ò ṣetán láti kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ó ní má ṣe gbà kí ohunkóhun kan kó ṣe kí ni kó yí ọ lọ́kàn padà láti tẹ̀síwájú nínú ìfẹ́. Nígbà tó bá gbà, tó gbà kí ohunkóhun kó yí ọ lọ́kàn padà láti dúró nínú ìfẹ́ Ọlọ́run, kí lóhun tó ní yó ṣẹlẹ̀? Ó ní nígbà tó bá dúró nínú ìfẹ́ Ọlọ́run, ẹ má sì gbàgbé pé mo ti tẹnu mọ́, màmá tẹnumọ́ kí ni lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó bá ti fẹ́ dúró lórí òtítọ́, ìwọ tó bá ti fẹ́ dúró lórí ìfẹ́ Ọlọ́run, ìwọ tó bá ti fẹ́ dúró lórí àṣẹ Ọlọ́run, gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa bínú rẹ. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa gbógun tì ọ́. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn ó dìtẹ̀ rẹ. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa yọ lẹ́nu. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa jẹ tàkútẹ́lẹ̀ fún ọ ní gbogbo ọ̀nà. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa ṣe ìbàjẹ́ rẹ. Gbà wípé nọ́mbà túláàsì ni àwọn èèyàn máa kọ̀ láti ṣe ọ lóore àti láti ràn lọ́wọ́ nígbà tí ó tọ́ àti nígbà tí ó yẹ. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n máa kọ̀ láti máa súnmọ́ àti láti bọ́ rìn nítorí wọ́n sọ wípé kí ni wọ́n bá àwọn fẹ́ kí ìyà kan jẹ ọ́, àwọn fẹ́ kí ojú kan pọ̀. Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ kó tì ọ́ lọ́wọ́, wọ́n kọ̀ láti fi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni èyí tí kìí ṣe ọ̀dọ̀ wọn ló yẹ kó gbà dọ́dọ̀ rẹ, mọ́tò lọ́mọ ṣe ìdènà rẹ̀ tí wọ́n fi lè mọ̀ wípé, ah, nǹkan báyìí ọ̀fi gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀, tó sì jẹ́ nǹkan tí yóò ṣe láǹfààní, tó sì jẹ́ nǹkan rere. Wọ́n ṣe gbogbo ọ̀nà láti lọ wá bò ní wọ́n ṣe dínà nǹkan yẹn nítorí pé kí ni ọkọ̀ láti kó nínú ìfẹ́ Ọlọ́run, ọkọ̀ láti dúró lórí òtítọ́, ọkọ̀ láti dúró nínú òdodo. So fún ìdí èyí, wọ́n mọ̀ gbógun ní gbogbo ọ̀nà, wọ́n sì mọ̀ dìde ìjà wàhálà ní gbogbo ọ̀nà, wọ́n mọ̀ lépa rẹ níbi ní gbogbo ọ̀nà, wọ́n sì mọ̀ wá ìṣubú rẹ ní gbogbo ọ̀nà. Èyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin ká kíyèsára, ká sì kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Now, ìdáwà ibi tí wàá parí ọ̀rọ̀ sí, òun ni mo fẹ́ ká mú ní ọ̀kúnkúndùn. Sọ bí ogun yẹn bá ti wá pọ̀ jù tó, fira rẹ lọ́kàn balẹ̀, nítorí pé a ti kọ́ wípé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá dìde ìyọlẹ́nu fún ayé rẹ, tó bá dìde láti yìnbọn fún ayé rẹ, tó bá dìde ogun sí ayé rẹ, yóò ru ìdájọ́ tiẹ̀. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ ló wí. Kò sọ pé bàbá tàbí ìyá, kò sọ pé ẹ̀gbọ́n tàbí àbúrò, kò sọ pé ẹbí tàbí ará, kò sọ wípé ọ̀rẹ́ àbí ojúlùmọ̀, kò sọ wípé ẹni tó mọ̀ rí àbí ẹni tó mọ̀ rí, kò sọ pé ará orílẹ̀-èdè rẹ àbí ará ìlú rẹ àbí àjèjì orílẹ̀-èdè mìíràn àbí ìlú mìíràn. No, ó ní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Èyí tó túmọ̀ sí wípé àti nínú ayé àti ní ọ̀run, níwọ̀n bá tó bá ti jẹ́ni tó dúró lórí òtítọ́, tó ń dúró nínú òdodo, tó sì ṣe gbogbo nínú ìfẹ́ àti ìdarí Ọlọ́run, tó sì ń tẹ̀síwájú nínú ìgbé ayé ìwà mímọ́, tó ń pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, tó ń ṣàṣàrò nínú òfin Ọlọ́run láti ní ọ̀sán àti olú àti mìíràn àṣà rẹ̀, tó sì ń jàjà rere ìgbàgbọ́, tó ń sáré eré ìje, tó ń sáré ìje rẹ̀ dáadáa, tí mò ń sáré ìje mi dáadáa, kò sí ẹni náà láyé àti ní ọ̀run tó bá dìde wàhálà àti ìyọlẹ́nu fún ayé mi, yóò ru ìdájọ́ tirẹ̀. Tó bá dìde ìyọlẹ́nu àti wàhálà fún ayé rẹ̀, yóò ru ìdájọ́ tirẹ̀. Kí ni ìtumọ̀ pé yóò ru ìdájọ́ tirẹ̀? Ohun tí sọ fún wa ni wípé kí ni ẹni tó bá dìde ìyọlẹ́nu fún mi nítorí òtítọ́ àti òdodo àti pé mo gbígbà ayé mímọ́, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ìdájọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá yóò rọ̀ lé lórí. So èyí tó bá jọmọ́ ikú yóò ṣe kí ni? Yóò kú dànù. Tó bá ní yóò rù ìdájọ́ tiẹ̀, èyí tí ń sọ ni wípé kí ni Ọlọ́run ó ṣèdájọ́ rẹ̀ lórí ìgbésẹ̀ tó gbé nípa rẹ̀ níbi. So ìdájọ́ tó lọ́ba wá ṣe yẹn, ó kù sí láàárín òun àti Ọlọ́run. Ṣé kó kú ni?
Àbí kó wọnú àìsàn lọ, àbí kó ya wèrè ni. Àrè náà ló fà tẹ́ fi rí wípé tí wọ́n bá ti ń gbàdúrà wípé ìdánilóró fún àwọn ẹni ibi, mo lèmi fi máa ń fọ wẹ́wẹ́ wípé ìdájọ́ bá tọ́ sí nìkan lọ́n kó gbé lọ́wọ́, nítorí pé kì í ṣe gbogbo ènìyàn ni ló jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ jọmọ́ ikú, kò sí gbogbo ẹ̀sìn ni ọ̀rọ̀ rẹ̀ jọmọ́ àìsàn, kì í ṣe gbogbo ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ sì jọmọ́ wèrè. So onírúurú ìdájọ́ ló wà fún ẹnì kọ̀ọ̀kan, ó wà lọ́wọ́ irú ìgbésẹ̀ tí ẹni ẹ bá gbé àti irú ọkàn tí ó wà nínú ayé ẹni yẹn. So ìdí mo tún tẹnu ẹlẹ́gbẹ̀lẹ́ ẹ̀kọ́ tòní tó ń wọ́ wa, ẹsẹ̀ kẹwàá ń sọ fún wa, ó ń kọ́ wa láì jẹ́ ká mọ̀ wípé kí ni a ò nídìí àti bẹ̀rù ẹnikẹ́ni yòówù kó wù kí ó jẹ́ nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì yìí. A nídìí àti bẹ̀rù ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ nípa láti mọ tẹ̀síwájú nínú eré sísá wa fún ìlépa ìjọba Ọlọ́run. A nídìí àti bẹ̀rù ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àti ohunkóhun kan, bóyá nípa titi ebi ni, àbí nípa titi owó, àbí nípa titi ọlá, nípa titi ọrọ̀, nípa ti jẹ́nìyàn, nípa nítorí kíni, nípa láti dúró nínú òfin Ọlọ́run, nípa ìlépa wa, nípa ìjọba Ọlọ́run. Ìyẹn pé láti jẹ́ ìmọ́lẹ̀, láti jẹ́ iyọ̀, láti jẹ́ olótìtọ́ àti láti jẹ́ olódodo, láti máa pa òfin Ọlọ́run mọ́. Ẹ má jẹ́ ká bẹ̀rù inú wa, àbí aṣọ tá wọ̀, àbí oúnjẹ tá jẹ, àbí ohun èlò tá nílò, wípé bóyá ṣe rí nígbà tí a bá jẹ́ olótìtọ́. Mo fẹ́ sọ fún yín náà, mo fẹ́ fi dá yín lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, èyí tí máa jẹ́ kó ọ̀rọ̀ wọn kó dùn mí nìyí, nítorí wípé kí ni, Ọlọ́run ló pè wọ́n, Ọlọ́run ló yàn wọ́n, Ọlọ́run ló tì wọ́n sínú iṣẹ́ ìránṣẹ́. So Ọlọ́run tó wá pè wọ́n yẹn, wọ́n wá tún rí Ọlọ́run yẹn bí ẹni tí ò ní ipá àti agbára láti ṣe titi wọn. So wọ́n wá tún àmọ́ wá ọ̀nà Àbújá, ọ̀nà kọ̀lọ̀fín, láì jẹ́ pé kí àwọn kí o lè jẹ́ ènìyàn tàbí kí àwọn lè di ológo ní wọ́n bá tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tó yẹ kí wọ́n ṣe ni pé kí ni, kí wọ́n dúró lórí òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run nínú ìpè tí Ọlọ́run pè wọ́n sí. Ọlọ́run tó pè wọ́n kò pè wọ́n fún ìyà àti fún òṣì jẹ. So ó pè wọ́n láti ṣe wọ́n ní ògo ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àti mú sùúrù di àkókò tí Ọlọ́run yóò ṣe kíni, yóò mú wọn tayọ, yóò sì gbé wọn ga, ó ń ro wọn lójú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ gangan fúnra ara rẹ̀, a rí wípé kíni, kò ṣetán láti dúró lóṣù, nítorí pé ago alágo ló wò sáré. Fún díẹ̀ yìí, wọ́n kò lójú ọ̀nà Ọlọ́run láti mọ ìyà síbòmí. Ó wá sọ wọ́n jẹ́ tó jẹ́ pé kíni, wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tí ò fi ògo fún Ọlọ́run. Amen. So èmi àti ẹ, ẹ má jẹ́ kí tiwa kó rí báyìí. Ọlọ́run pè èmi àti èmi sákèsì, Ọlọ́run pè ìwọ náà sákèsì, Ọlọ́run pè ẹnì kọ̀ọ̀kan wá sí àkèsì wípé kí ni, ẹ má ṣe jẹ́ ká jẹ́ ẹni tí ohun kan wà tí ó mú wa kúrò nínú ìfẹ́ Ọlọ́run. A rí pé tá bá ti jẹ́ kó ohun kan kó mú wa kúrò nínú ìfẹ́ Ọlọ́run, kò sí ẹni tó lè gbógun tì wá, kò sí ẹni tó lè yọ wá lẹ́nu, kò sí ẹni tó lè ní wá lára, kò sí ẹni tó lè dìde ọ̀tẹ̀ sí wa. A rí pé irú ẹni bẹ́ẹ̀ yọ bá Ọlọ́run ní ojú ọ̀nà rẹ̀. Amen. Dìde. Yọ bá Ọlọ́run ní kíni o, ojú ọ̀nà rẹ̀. Yọ bá iná Ọlọ́run pàdé ní ojú ọ̀nà rẹ̀. Ẹni yòówù kó wù kó jẹ́, kìí ṣe èmi ni mo kọ́ ẹ rí ká dáadáa. Ó ní kíni? Ó ní ṣùgbọ́n ẹni tí ó yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀, ẹnikẹ́ni yòówù kí ó jẹ́. Tí wọ́n bá dúró nínú ìfẹ́ Ọlọ́run, tí wọ́n bá tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, tí ìgbà kóhunkóhun kan kó dí mi lọ́wọ́, kó dá mi dúró láti máa gba òtítọ́, yẹ pé láti máa tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, láti máa sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tuntun ni, kò sí Ọlọ́run kankan mọ́. Tí wọn náà bá ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìlànà Ọlọ́run, láti máa sin Ọlọ́run láì mú nǹkan míì mọ́, àti láti máa sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo Ọlọ́run fún àwọn ènìyàn, kò sí ẹni náà láyé kọjá ẹni tí Ọlọ́run pè tó bá dìde ogun sí ọ nítorí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run yìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, yóò ru kíni o, ìdájọ́ tirẹ̀. Nítorí pé kíni, yóò bá Ọlọ́run ní ojú ọ̀nà, Ọlọ́run ó sì ṣèdájọ́ rẹ̀, nítorí pé olótìtọ́ àti olódodo ni Ọlọ́run ṣe ní gbogbo ọ̀nà rẹ̀. So fún ìdí èyí, àti èmi àti ẹ, ọ̀rọ̀ láti gbọ́ yìí, Ọlọ́run ti fi èmi àti ẹ lọ́kàn balẹ̀ wípé kíni, ká má ṣe bẹ̀rù ènìyàn, ká má ṣe bẹ̀rù ohunkóhun, ṣùgbọ́n ká ní ìfọ̀kànbalẹ̀ nínú òun Ọlọ́run alààyè, ká sì gbọ́ òun Ọlọ́run alààyè gbọ́ láti tẹ̀síwájú nínú ìfẹ́, láti tẹ̀síwájú nínú àṣẹ rẹ̀, láti tẹ̀síwájú nínú ìlànà rẹ̀, láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí òun fúnra ara òun ti pa ní àṣẹ fún wa àti bí ó ṣe ń kọ́ wa. So èyí ń sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni, kò sí ẹnì kankan tó lè ṣe wá ní ohunkóhun kan níwọ̀n bá tí òun Ọlọ́run alààyè bá ń bẹ pẹ̀lú wa.
Níwọ̀n bá táwọn náà bá ti dúró nínú ìfẹ́ rẹ̀, tá à kúrò nínú ìfẹ́ rẹ̀. So èyí wá ń fi ń yé wa wípé kí ni ọ̀nà kan ṣoṣo tí ìjọba òkùnkùn mọ́ gbà fi mú yàn, òun ni pé kéèyàn kúrò nínú ìfẹ́ Ọlọ́run. So tó bá ti wá rí i pé àwọn kan wá ń ṣe gbogbo ipá àti agbára wọn láti sọ donírọ́, láti mú ọ wọnú àríkè, láti wọnú ẹ̀tàn lọ, láti mú ọ kúrò nínú òtítọ́, tí wọ́n fi gbogbo nǹkan oríṣiríṣi lọ láti jẹ́ wípé kí ni kò lè jẹ́ ẹni tí ń parọ́, kò lè jẹ́ ẹni tí ń jalè, kò lè jẹ́ ẹni tí ń ṣèbàjọ́ mẹ́nìkejì, kò lè jẹ́ ọlọ́tẹ̀. Kì í ṣe nítorí nǹkan méjì o, nítorí pé wọ́n fẹ́ ba ayé rẹ jẹ́. Nítorí pé ọ̀nà kan ṣoṣo tí wọ́n ń pè láti fi ba ayé rẹ jẹ́ ni pé kó ṣẹ̀ sí Ọlọ́run, kó ṣubú kó lójú ọ̀rọ̀ Ọlọ́run, kó nínú ìlànà Ọlọ́run. Wọ́n tẹ̀ ń gba ayé làwọn tó lè ní ipá àti agbára lórí ayé rẹ láti bà ọ́ jẹ́. Ègún àti májẹ̀mú ràn wọ́n mọ̀ pé ìjọ tó bá ti kó níwájú Ọlọ́run, ìjọ tó bá ti ṣubú níwájú Ọlọ́run, ìjọ yẹn ni agbára wọn tó ká ọ. Láì jẹ́ bẹ́ẹ̀, agbára wọn ò lè ká ọ. Nítorí pé kí ni àṣẹ ẹ má sì ṣe àwọn èèyàn fẹ́mi níbi àṣẹ ẹ má ṣe rẹ̀ ẹ̀mẹ̀rún romi lẹ́nu, ó ti wà ní ara rẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ wípé kí ni ẹnikẹ́ni tó bá yọ lẹ́nu yóò ru ìdájọ́ rẹ̀, ó ti wà lára rẹ̀. So fún ìdí èyí, wọ́n á mọ sa gbogbo pàtẹ agbára wọn láti rí wípé àwọn ọmọ ọkọ ṣẹ̀, àwọn ọmọ ṣubú, àwọn ọmọ kò nínú ìfẹ́ Ọlọ́run, àwọn ọmọ kò nínú àná Ọlọ́run, àwọn ọmọ kò nínú òtítọ́ àtọ̀dọ̀ Ọlọ́run. So èmi àti ẹ jẹ́ ká kíyèsí ara gidi gan, ẹ jẹ́ ká ṣọ́ra gidi gan, ẹ jẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run tuntun fi alọ́kànbalẹ̀ lónìí. Ẹsẹ̀ lè gan ti tó fún wa láti máa fi ojoojúmọ́ yọ̀ níwájú Ọlọ́run nípa gbígbé ìgbé ayé mímọ́, nípa gbígbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, nípa gbígbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. Nítorí wípé kí ni tó bá ti ń ṣe eléyìí, kò sí ẹni náà tó lè yọ lẹ́nu, àyàfi tí wọ́n gangan bá yọ̀lẹ̀ nínú àdúrà, tó bá yọ̀lẹ̀ nínú bẹ́ẹ̀ tí ń pè nínú jíjà fún ẹ̀tọ́ ara rẹ̀ níwájú Ọlọ́run. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni kó pariwo, Olúwa, talẹ́ni tó yọ mí lẹ́nu, tí kò rò dájọ́ tirẹ̀ ọba tán. Nítorí bá ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu yóò rò dájọ́ tirẹ̀, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ṣùgbọ́n tó bá ti kó nínú ìfẹ́ Ọlọ́run, mọ̀ pé bákan méjì ni láti pé tó bá gbàdúrà yẹn kò rí ìgbàlà Ọlọ́run. Bọ́lá ó tiẹ̀ gbà ọ́, yọ kọ́kọ́ fi ọ́ sílẹ̀ kí wọ́n kọ́kọ́ jẹ́ ọ ní pàṣán díẹ̀ náà, nítorí pé o ti ṣe àìgbọràn, o ti bọ́ sínú ẹ̀tàn àtàrékérekè ènìyàn. So ẹ̀kọ́ wa tuntun ní kò jù báyìí lọ. Ibi tá ti gbé dánu dúró lórí Gàláátì orí 5 ẹsẹ̀ 7 dé 8 nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ rónilágbára tó tún fún mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti fi dá mi lójú wípé èyí níjà ti bẹ̀rù ẹnikẹ́ni, nítorí pé kì yóò ṣe ẹnikẹ́ni kan tí yóò ṣe mí ibi, nítorí pé wọ́n pẹ̀lú mi láti máa jà fún mi àti láti máa dá mi láre. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọ̀rọ̀ iyebíye, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ mú lọ́kàn rẹ, ọ̀rọ̀ róni ní agbára ọ̀tun, èyí tí wọ́n tún ti bá mi sọ ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí fún oorun dùnú, ọ̀rọ̀ dùndùn ní tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí láti fi dá mi lójú wípé kì yóò sí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan èyí tí ó tó bẹ̀ láti yọ mi àbí láti mi lára, nítorí pé wọ́n jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo òyìn padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. O ṣé Ọlọ́run ayérayé Bàbá, o ṣé Ọlọ́run àjùlọ, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ní gbogbo ọ̀nà. Mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, nítorí wípé kí ni ọ̀rọ̀ rẹ ti gbilẹ̀ nínú ayé mi. Kì yóò sì sẹ́nikẹ́ni tí yóò yọ mí lẹ́nu mọ́, nítorí pé gbogbo ẹni tó bá yọ mí lẹ́nu, kò sí tàbí ṣùgbọ́n ìbínú gbóná rẹ ni yóò bá pàdé ní ojú ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ yè tí wọ́n tún ti rán jáde ní òwúrọ̀ yìí, àyè tó ti bọ́ sínú ayé mi, tó sì bọ́ sí rere ọlọ́ra, èyí tó sì ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà nípa ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run rẹ̀, nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé o, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jáde láti àkókò yìí lọ, àṣẹ ti gùn, ó sì ti rí bẹ́ẹ̀ wípé kì yóò ṣe ẹnikẹ́ni kan tí yóò tún yọ mí lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni yòówù Kó wù kọjá tó bá tún dìde ìyọlẹ́nu àbí ìnira àbí ogun fún ayé mi, ó yọ bá ọ pàdé ní ojú ọ̀nà rẹ̀. Iná tó dàpọ̀ máa ra rẹ̀ yóò sì rẹ́ tọ̀run. Bàbá, mo sọ wípé o ṣe. Ológo jùlọ, mo sọ wípé o ṣe. Olúwa, fún ìfìdímúlẹ̀ ọ̀tun ètò tó fìdí múlẹ̀ ní ọ̀tun nípasẹ̀ ọ̀rẹ́ nínú ayé mi, wípé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé ẹni yóò kó wù kọjẹ tó bá tún yọ mí lẹ́nu, àní yóò rù dájọ́ tiẹ̀. Mo gbé ọ̀gá o, nítorí pé wọ́n ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ ní ọ̀tun ní ayé mi. Ó ti bọ́ sí ẹ̀rẹ́, yóò sì bẹ̀rẹ̀ sí fọ́ ohun tògótògó ní ayé mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Orúkọ Jésù. Tún pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, nítorí pé láti àkókò yìí lọ, gbogbo ibikíbi tí mo bá dé, gbogbo yóò máa rí ọlá, ẹwà àti ògo rẹ nínú ayé mi. Ọwọ́ rẹ pàápàá lára mi yóò máa jẹyọ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣe, èyí tó rí pé nípa agbára àti àṣẹ rẹ, àìlájà àkókò yìí lọ, gbogbo ibikíbi tí mo bá dé, ayé mọ rí ọlá, ẹwà, ògo àti títóbi àti agbára rẹ nínú ayé mi. Wọ́n mọ rí ọwọ́ ọ̀tún ògo rẹ nínú ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àníṣe ọwọ́ rẹ àní wọ́n mọ fi wọ̀ mi. Bàbá, ọmọ ṣé o, Olúwa o ṣe. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹlẹ́rù ni, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi àtúpẹ́ fún orúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo júbà rẹ. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, Ọlọ́run ayérayé. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Bàbá. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, ó yá dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga, tó pọ̀, tí ò dákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n. Bàbá, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ ṣe. Bàbá, mo béèrè fún àánú, mo béèrè fún dáríjì. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run àánú, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, kí ìbẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ, Ọlọ́run ayérayé, ó yá àdé ṣàánú fún mi, ó yá dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi mo yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga tó tayọ jọ, Bàbá, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. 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 Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Nítorí ògo àti ìlógo rẹ, Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Sọ mi di mímọ́ nínú rẹ pátápátá, kí ògo àyè oṣù bẹ̀jẹ̀ tí mo jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ní ìgboyà láti má lè yí padà kúrò nínú ìfẹ́ rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ní ìgboyà láti má lè yí padà kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Bàbá, ẹ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi ní yí padà àní kúrò nínú ìfẹ́ rẹ, kúrò nínú àṣẹ rẹ, kúrò lójú ọ̀nà rẹ, kúrò nínú òtítọ́ àti òdodo rẹ. Bàbá, ẹ kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o láti òkè wá, yá gbé wọ̀ mí, èyí tí èmi ò fi ní kúrò nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àlẹ́, nínú òtítọ́ àti nínú òdodo rẹ, lábẹ́ bó ti wù kí ó.
Bàbá yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni. Iná ẹ̀mí àti agbára rẹ mo bá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kejì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè dúró lórí ẹsẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìfẹ́ rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, láti máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn níbi gbogbo tí mo bá lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè dúró lórí ẹsẹ̀ mi àìní gbogbo ọjọ́ ayé mi, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìdarí rẹ, nínú ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, àní gẹ́gẹ́ bí ó ṣe tó àti bó ṣe níwájú rẹ, èyí tí mo fi lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àìní gbogbo ọjọ́ ayé mi, àìní fún gbogbo ènìyàn gbogbo, àìní bí gbogbo yòówù kò kí n lè jẹ́ láyé. Bàbá yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Á lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni àbí ohunkóhun kò fi lè mú mi ṣìnà kúrò nínú ìfẹ́ rẹ̀ àbí ṣubú kúrò níwájú rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé kì yóò sí ohunkóhun kan àbí ènìyàn kénìyàn kan àní tí ó lè mú mi kùnà kúrò níwájú rẹ̀ àbí ṣubú kúrò níwájú rẹ̀ àbí kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó ga tó tayọ jùlọ, wá gbé wọ̀ mí lójijì, èyí tí kì yóò sí ohunkóhun kan, èyí tí kì yóò sí ẹnikẹ́ni kan, èyí tí kì yóò sí ohunkóhun kan, èyí tí kì yóò sí ẹnikẹ́ni kan àyè tí ó lè mú mi kùnà kúrò níwájú rẹ̀ àbí ṣubú kúrò níwájú rẹ̀ àbí kúrò nínú ìfẹ́ àbí nínú àṣẹ rẹ̀. Bàbá yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́, ohunkóhun yòówù kó wù kó lè jẹ́, àní kò lè mú mi ṣubú níwájú rẹ̀, kò lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ̀, kò lè mú kúrò nínú òtítọ́ àti òdodo rẹ̀, àní nínú ìlànà rẹ̀. Bàbá yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kẹ́ ẹ gbàdúrà, ẹ ń jẹnu wúyẹ́wúyẹ́, ẹ máa jẹnu wúyẹ́wúyẹ́. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ẹnikẹ́ni yòówù tó bá pèrè ní ayọ̀ ńlá ní lára ayé mi yóò máa ru ìdájọ́ tiẹ̀, yóò máa bá ìbínú gbóná rẹ̀ pàdé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ẹnikẹ́ni yòówù kóhùn tó bá dìde ogun àbí wàhálà nítorí ti tèmi yóò kó sínú kòtò tó ń gẹ́ bá fọwọ́ ara rẹ̀ gbẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo tẹnu, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di alágbára nínú rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá dìde ogun ọ̀tẹ̀ àbí wàhálà nítorí ti tèmi, àní yóò bọ́ sínú kòtò tó ń gẹ́gẹ́ fọwọ́ ara rẹ̀ gbẹ́. Àní gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ mi tó bá gbé nítorí ti tèmi, orí ara rẹ̀ gẹ́gẹ́ ni yóò mọ̀ fi ro. Ayérayé bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bá. Ó yá gbé wọ̀ mí. Èyí tó jẹ́ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, Olúwa, tó bá gbé ìgbésẹ̀ ibi, àní ohun yòówù kó wù kó jẹ́ nípa tèmi, àní orí ara rẹ̀ ni yóò mọ̀ fi ro. Gbogbo kòtò tó bá gbẹ́, òun fúnra rẹ̀ ní á jìn sínú rẹ̀. Àní gbogbo òfin ìyà àwọn tó bá ṣe sí, òun fúnra rẹ̀ ní ó tẹ̀sẹ̀ bọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń dá àṣàsí padà sórí alásàsí, èyí tí a kì í dí lọ́wọ́, tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í dè lọ́nà láti ṣàṣeyọrí ayọ̀.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń dá àṣàṣe padà sórí alásàsì, èyí tá kì í dí lọ́wọ́, tá kì í dí lọ́nà, tá kì í yọ lẹ́nu, tá kì í dá dúró láti ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Ó àní ní ìṣe àyọkà àti Jésù Kristi, Ọlọ́run ayérayé, ó yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń dá àṣàṣe padà sórí alásàṣe, èyí tí ń dá ogun padà sórí ológun, èyí tí ń dá ìpè padà fún elépè, èyí tí a kì í robi, tá kì í jíjẹ, tá kì í yọlẹ́, tá kì í ní lára, èyí tí ẹnikẹ́ni ò ní lè dí lọ́wọ́ dè lọ́nà, tá kò yọ lẹ́nu, àní láti ṣe àṣeyọrí àyà àti àṣeyege. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Owó tí ẹ pọ̀lẹ́ lókè, àbí? À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti àkókò yìí lọ, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kíni? Kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àṣeyọrí ayọ̀ oore gbogbo, ó yá kó di ìrọ̀rùn fún mi láti mọ̀ sí láti àkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ní ìṣe ẹlọ́kàn àti Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lẹ́dà. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó láti àkókò yìí lọ, ohun rere gbogbo, ó yá kó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe. Mo ní àní àṣẹ olóore gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ fún mi báyìí. Àní ìrere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí láti àkókò yìí lọ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ṣẹ. Ayé mi kó kúrò ní ayé lẹ̀lẹ́. Olúwa, ayé mi kó kúrò ní ayé tí ń rákòrò. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Ayé mi ò tún gbọdọ̀ rákòrò mọ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo. Gbogbo àìrere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àwọn rere ayọ̀ gbogbo, ó yá kó dìrọ̀ fún láti mọ̀ ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè, a lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, gbogbo tí ó dá pátá, kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti ṣe mí lóore, láti ràn mí lọ́wọ́, láti sọ mí di nílá àti gbígbòòrò fún rere. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá pátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore àti ràn mí lọ́wọ́, láti sọ mí di nílá àti gbígbòòrò fún rere, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ó yá gbé wọ̀ mí lódidi. Láti orí tẹ̀mí, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kí ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, kí ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá pátápátá, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kóra wọn jọ pọ̀ láti tọ̀ mí wá, láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, àní láti máa sọ mí di ní àti gbígbòòrò fún rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Àní gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti mú gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti mú kí ògo yóò sì máa jẹ́ tiẹ̀ gbogbo tí mo bá ṣe. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pe ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ohun tí ò fògo fún Ọlọ́run ní ayé mi, ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ. Gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù kó bà gbogbo wọn jẹ́ nínú ayé mi, kó pa wọ́n rẹ́ nínú ayé mi, lára mi pátápátá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní ọ̀tun. Gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo ohun tí ó fìyìn fún Ọlọ́run nínú ayé mi, gbogbo ohun tó jẹ́ ohun àìmọ́, ohun àìdára nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù Kristi yá nínú àánú àti ọ̀fẹ́ yá fi bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi fọ̀n dànù kúrò nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù yá fi bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi fọ̀n dànù nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù yá fi bà wọ́n jẹ́. Ọlọ́run ayérayé, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àyà fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Ohun gbogbo tí ó fògo fún Ọlọ́run ní ayé mi, ohun gbogbo tí ó fi fún Ọlọ́run ní ayé mi, ohun gbogbo tó jẹ́ àléébù nínú ayé mi, ó yá, ẹ̀jẹ̀ Jésù yá fi tì wọ́n jáde. Ẹ̀jẹ̀ Jésù yá fi bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi tì wọ́n jáde. Ẹ̀jẹ̀ Jésù fi bà wọ́n jẹ́. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ohun gbogbo tó wà lára mi àbí gbogbo tó wà láyé mi tí ayé mi ò fi gba ìyanu, tí ò fi gba ẹ̀rí, ó yá, ẹ̀jẹ̀ Jésù fi bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí fi bà wọ́n jẹ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó ga jùlọ, ó yá, gbogbo tí ó jẹ́ kí ayé mi ó sọre, àní gbogbo tí ó jẹ́ kí ayé mi ó gbàre, àní gbogbo tí ó jẹ́ kọ́wọ́ mi ó tóore, àní gbogbo tí ó jẹ́ kí ire kó wọlé tọ̀ mí wá nínú àgọ́ ara mi, ní ara mi, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ó yá, ẹ̀jẹ̀ Jésù yá bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ó yá, fẹ̀jẹ̀ Jésù bà wọ́n jẹ́. Ó yá, fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ó yá, fẹ̀jẹ̀ Jésù bà wọ́n jẹ́. Olúwa Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti ọ̀fẹ́, yá fẹ̀jẹ̀ Jésù dá mi láre. Gbogbo ohun tí ó fi kó, tí ó fàyè gba ire inú ayé mi, gbogbo tí ó fàyè gba àṣeyọrí inú ayé mi, gbogbo tí ó fàyè gba ìgbéga inú ayé mi, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ó yá, kí gbogbo ẹ̀ kó bàjẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre, gbogbo ẹ̀ kó bàjẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ó yá, kí gbogbo ẹ̀ kó bàjẹ́ báyìí. Ó yá, ọkọ̀ parí pa kókó nínú ayé mi, àìkọ́ kó dábàá tí kò yá kókó nínú ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sílẹ̀ ní Káfárì tó fi di wípé aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya. Gbọ́ mi dáadáa. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sílẹ̀ ní Káfárì tí aṣọ ìkélé tẹ́ḿpìlì fi fàya. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó jáde ní orí rẹ̀ nípa díẹ̀ ẹ̀gún tá a fi dé, èyí tó jáde nínú òógùn rẹ̀ nígbà tí a tó ń gbàdúrà, èyí tó jáde ní ọwọ́ rẹ̀ nígbà tí a kàn, èyí tó jáde ní ìhà rẹ̀ nígbà tí a fi ọ̀bẹ gún, èyí tó jáde lẹ́sẹ̀ rẹ̀ nígbà tí a kàn, ó yá, dá mi láre bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Dá mi láre bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Gbogbo tí ó dí mi lọ́wọ́ láti rógo lò kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí. Gbogbo ohun tó dá mi dúró sójú kan náà, ó yá, kó run dànù. Ayé mi ò tún gbọdọ̀ wà lójú kan náà mọ́ láti òní lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sílẹ̀ ní Káfárì tí aṣọ ìkélé tẹ́ḿpìlì fi fàya, èyí tó jáde lórí rẹ̀ nígbà tá a fi adé ẹ̀gún dé lórí, èyí tó jáde ní ọwọ́ Jésù Kristi nígbà tá a kàn lọ́wọ́, èyí tó jáde ní ìhà rẹ̀ nígbà tá a fi idà yá lọ́gọ̀ọ́, èyí tó jáde ní ẹsẹ̀ nígbà tá a kàn ní ẹsẹ̀, ó yá, ní orúkọ Jésù Kristi yá dá mi láre. Àní orúkọ Jésù yá dá mi láre. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ̀jẹ̀ Jésù yá dá mi láre. Gbogbo ohun tí ó fàyè gba ògo ní ayé mi, ohun gbogbo tó dá ayé mi dúró, bí ilẹ̀ Ọjọ́ òní ṣe mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá bà wọ́n jẹ́ nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù yá sọ wọ́n dà asán, sọ wọ́n dòfo nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù bà wọ́n jẹ́ kó nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tì wọ́n jáde nínú ayé mi, kó bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù ti pa wọ́n kó nínú ayé mi, kó bà wọ́n jẹ́. Gbogbo tí ó jẹ́ kí n ní àṣeyọrí, àní gbogbo tí ó jẹ́ kí n ní tẹ̀síwájú rere, àní gbogbo tí ó jẹ́ kí n fọ̀ togotogo, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá pa wọ́n rẹ́ kó nínú ayé mi. Ó yá pa wọ́n jẹ́ kó nínú ayé mi pátápátá. Ó yá pa wọ́n kó jáde nínú ayé mi. Ó yá bà wọ́n jẹ́. Ó yá pa wọ́n rẹ́ kó nínú ayé mi. Ó yá bà wọ́n jẹ́. Ó yá dá mi láre pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì, tó dáṣẹ́ ní Káfárì ni, tá a sọ kí ló fi fàyà ó àní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yá dá mi láre. Gbogbo bí ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ó fàyè gba ògo àti ṣe rere ní ayé mi, ó yá kó bàjẹ́ báyìí látàrí kó ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo, ayé mi bẹ̀rẹ̀ sí fọ́n togotogo, ayé bẹ̀rẹ̀ sí fọ́n sí rere. Ó yá, ayé ògo tí yá ní orí nínú ìrànlọ́ yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́ba bẹ́ẹ̀ ni òye padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú àti olùrànlọ́wọ́ mi, ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Tẹ́jẹ̀ Jésù Kristi bá dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi dá ẹ̀yin náà láre. Nítorí pé a kọ wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Tí ẹ̀jẹ̀ Jésù Kristi bá dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi dá ẹ̀yin náà láre. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, tẹ́ fi rántí mi sí rere, tẹ́ fi kàn mí láre kankan láti ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, láti jẹ́ àtìlẹ́yìn fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, láti sọ mi di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè pa àbí dáwọ́ bò, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láéláé. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ níbi gbogbo yòówù kó wù kẹ́ lè wà báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú àti olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn fún mi láti bí mi wá láti sóni wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Èyí tó rí wípé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, àní ó sì dá mi lójú pé ẹ̀jẹ̀ Jésù Kristi dá ẹ̀yin náà láre. Èyí tó pàṣẹ àti kọ́ wípé Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó dá ẹ̀yin náà láre. Ó láti àkókò yìí lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀ níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan yín bá wà, àní tí iye yóò fi ṣìn, ìtẹ́ fi sí ìwé ìrántí kàn mí, àní tẹ́ fi gbéra kankan, àní láti kàn mí lára, àní láti ràn mí lọ́wọ́, àní láti jẹ́ àtìlẹ́yìn fún mi, láti jẹ́ agbárùkùtì fún mi, àní láti sọ mí di ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni kò lè bò mọ́lẹ̀ bí pé yóò pa, àní láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, àní láti mú gbogbo rere mi wá sí mú ṣe, àti láti mọ ní àṣírí ayọ̀, àṣírí àṣírí àti àṣírí nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní bí yóò wà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ibi yóò kò kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní ìdálábà mọ́ wá sí ní orúkọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, ó sì ti dá ẹ̀yin náà láre. Nítorí pé a ti kọ́ wípé Olúwa wà pẹ̀lú mi àti pẹ̀lú gbogbo àwọn tó ràn mí lọ́wọ́. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí gbogbo yóò bẹ̀rẹ̀ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, àní ogun ńlá, àní ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mọ gbogbo rẹ̀ wá sí mi ṣe, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní gbogbo tẹ bá bá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́, tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí a kọ́ wípé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, nítorí a kọ́ wípé gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, tó bá yọ mí lẹ́nu, yóò rù dájọ́ tirẹ̀. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní ọ̀tá, gbogbo ẹni tẹ́ pẹ́ ní ayọnilẹ́nu, anílára, afogunjà ní tẹ́ fogun jà ayé mi, tẹ́ fogun jà sí mi, tẹ́ sọ wípé kò sí, mo fẹ́ mo kọ̀, ẹ jà mí wálẹ̀ náà ni. Láti àkókò yìí lọ, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rú ìdájọ́ yín báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣera yín báyìí. Gbogbo tẹ́ fi ń jágbára, gbogbo tẹ́ ní kí bí agbára tẹ́ fi ń sagbára ni, ẹ kọ́ bẹ̀rẹ̀ sí fogun jà yín, kẹ́ sì rún dànù ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, a ti kọ́ wípé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó dìde yọ lẹ́nu àbí ìnira fún ayé mi, yóò ru ìdájọ́ rẹ̀. Ó yá, gbogbo ẹni tẹ́ pẹ́ ní ọ̀tá, ayọ̀lẹ́nu, ànínira, àfogunjà ní tẹ́ ń dìde àti mọ̀ fogunjà ayé mi, tẹ́ ẹ sọ pé kò sí tọ́jọ́ ẹ̀yọ́ ìgbìmọ̀ wálẹ̀ náà ni ẹ̀yin jẹ́ kí n rọ́nà lọ láti àkókò lọ, nítorí bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó yá, àní ẹnikẹ́ni yòówù kó jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí rú ìdájọ́ yín. Gbogbo ète yín àti ìmọ̀ yín, ó yá, kó bẹ̀rẹ̀ sí jà yín gẹ́gẹ́ ní ogun. Gbogbo tẹ́ fi ń ṣàgbára ni, ó yá, kó bẹ̀rẹ̀ sí fogun jà yín. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀, àní kì í ṣe ọ̀rọ̀ ènìyàn. Nígbà tí fìdí rẹ̀ múlẹ̀ láti inú ìwé mímọ́, kì í ṣe láti ọwọ́ ènìyàn wá. Mo wí àní mo tẹnumọ́ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin aninilára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá fogun jà yín, ẹ̀yin yòówù kó wù kẹ́ jẹ́ o, láti àkókò ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ara yín ṣera yín báyìí. Ọ̀yá, ẹ gba ìdájọ́ yín báyìí láti àkókò ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìwọ tó ní gbogbo ògo, yá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe ń gba gbogbo ògo lọ. Túbọ̀ mọ́ jẹ́rìí agbára rẹ ju bó ṣe ń jẹ́rìí agbára rẹ lọ. Wàá túbọ̀ sọ iná ẹ̀mí mímọ́ àti agbára kalẹ̀ bó ṣe sọ kalẹ̀ lọ. Olúwa, wàá túbọ̀ dábìrì ayọ̀ ju bó ṣe ń dábìrì ayọ̀ lọ, ju ta àwọn ọjọ́ tó ti kọjá lọ, ju ta àwọn tó ti kọjá lọ. Jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan níbo mìíràn mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá ó, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ló fìdí rẹ̀ múlẹ̀ yẹn. Olúwa kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fún yẹn fẹ́rẹ̀ gbígbẹ́. Nítorí pé Ọlọ́run owó ni wọ́n, Ọlọ́run aláàyè. Ọ̀yá o, gbogbo ògo yìí la dá padà sọ́dọ̀ rẹ o. Àwa tún tẹnu mọ́ ní àkókò, ọ̀yá mọ́ gba gbogbo ògo ju bó ṣe ń gba gbogbo ògo lọ. A tún mọ tẹ̀síwájú mọ́ gba gbogbo ògo, àìní gbogbo ọ̀nà. Ọ̀yá mọ́ gba gbogbo ògo ní gbogbo ọ̀nà. A tún mọ́ gba gbogbo ju bó ṣe gba gbogbo ògo lọ, ju ta àwọn ọdún tó ti kọjá lọ, ju ta àwọn oṣù, àwọn ọ̀sẹ̀, àwọn ọjọ́ tó ti kọjá lọ. Ọ̀yá a tún mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo. Èyí tó kó wọ̀ kì í pín ògo rẹ pẹ̀lú ẹni, wọ́n kì í fi ẹ̀fẹ́, ọ̀yá mọ́ gba gbogbo ògo lọ. Àìnínú ayé ẹnì kọ̀ọ̀kan àti àwọn tó ń bẹ àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, Olúwa mọ́ gba gbogbo ògo lọ. Wá tún mọ́ mú kí gbogbo ògo yóò tún mọ́ jẹ́ tirẹ̀. Ọlọ́run ayérayé, ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, wá túbọ̀ darí gbogbo, wá túbọ̀ fún ara rẹ bó ṣe máa rẹ, wá túbọ̀ mọ́ fọ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ jáde ju bó ṣe fọ̀ lọ, wá túbọ̀ mú agbó ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ bá ṣe ń gbọ́ lọ ju bó ṣe mú agbọ́ lọ. Ní gbogbo ọ̀nà ìgbà agbára tó fi jẹ́ Ọlọ́run ni, máa jẹ́ gbogbo ayé lè mọ̀ wípé àní ìwọ, ìwọ nìkan kan ṣoṣo ni Ọlọ́run. Ìwúlẹ́yìn rẹ, ìwọ náà tún ni, kò tún sẹ́lòmíràn lẹ́yìn rẹ mọ́. Ayé rẹ, ẹ mọ̀ gba gbogbo ògo, ẹ mọ̀ jẹ́ agbára rẹ sọ yìí dẹ́mi má tagbára ká ju bó ṣe sọ̀kalẹ̀ lọ. Ayé ẹni kọ̀ọ̀kan, ọ̀yá kó sì mọ̀ fọ̀ tògótògó bó sì fọ̀ tògótògó. Àní àti àwọn tí wọ́n bẹ níbi àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, kí ògo yóò sì mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan ò lọ́la orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ ò fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan ò lọ́la orúkọ. Bàbá tó mọ iyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré o, fún mi nírànwọ́ rẹ̀. Bàbá tó bàbá lọ, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan ò lọ́la orúkọ rẹ̀. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyànlá ni fún orúkọ rẹ. Àwa sì dá gbogbo ògo ìyànlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ̀ gbéga títí la ó máa yìn ọ́ fún gbogbo oore tí wọ́n ṣe fún wa ní ojoojúmọ́ lóore, àti àwa táwọn bẹ níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé gẹ́gẹ́ bí a ṣe rí kà, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, gẹ́gẹ́ bí ìwọ ṣe sọ tó sì fún agbóhùn rẹ, ẹnikẹ́ni tí ó bá yọ wá lẹ́nu, tó bá yọ ẹnikẹ́ni nínú wa lẹ́nu, tó bá dìde wàhálà àti ogun nítorí ayé kankan wa, àwa tá à ń bẹ̀rẹ̀ àti àwọn gbọ́ tí wọ́n wò wá, òní wọn ò rù dájọ́ títí wọn. Olúwa, nítorí pé ọ̀rọ̀ ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀, àsọ ìbò ṣe gba àwọn pé àti yìn, nítorí pé láti àkókò yìí lọ, ẹnì kọ̀ọ̀kan wa àtàwa tá à ń bẹ̀rẹ̀ àti àwọn gbọ́ wa, ajẹni tẹ́nìkan lọ gbọ́dọ̀ yọ lẹ́nu mọ́. Àsọ ìbò ṣe gba àwọn pé àti yìn títí láwọn mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Gbogbo ọ̀rọ̀ yìí àti àdúrà wọ̀nyí, ó fìdí rẹ̀ múlẹ̀, ó fìdí rẹ̀ múlẹ̀, ó sì fi ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí rẹ̀. Láti àkókò yìí lọ, a dẹni ìdáláre pátápátá, ẹnikẹ́ni ò tún yọ wá lẹ́nu mọ́. Àti àwa táwọn gbé bí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, oore ọ̀fẹ́ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni ò tún yọ wá lẹ́nu mọ́, ẹnikẹ́ni ò tún ní wá lára mọ́. Ẹni tó bá dán wò, ó ru ìdájọ́ tirẹ̀. Ayé nǹkan wá bẹ̀ sí fọ̀nù ògo, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ títí ayé àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo
Àmín.